Part of the festival which I come from, the first Latin American Congress of Yoruba Translation, which is talking about the transmission of Yoruba culture, tradition, history, particularly from southwestern part of Nigeria, the Yoruba speaking people to Southern America. I am right in front of the Museum of the Beautiful Arts, as I said, which contains some of the modern arts of the Venezuelan people. More are still coming. You're welcome to Caracas once again.
Y a mí hasta estos tiempos están mostrando su poder.
They are showing us that they are present.
Ellas muestran su presencia.
And we must all know that they are present everywhere.
Y se encuentran y muestran
Quería pasar por todo el museo hablando y
So this very power was given to them by Orunmila.
Este gran poder fue dado a ellas.
Ahora va a comenzar.
¿Dónde tú no vas a comer pan?
Este es la verdadera forma de los tambores de la Acheo. Digan acheo que están limpiando Ochún. Acheo. Aché. Aché. Ochún está limpiando todo. Aché. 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 Esta es la manera que Ochún le